Olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Àṣírí Ayé, pẹ̀lú Yèyé Oge Òrèǹtẹ̀ àti Bàbá Àlùbáríkà Awẹ́bídànù ní ìlú Ìgbódú. Lórí ètò lẹ́nìí, kí la fẹ́ gbé yẹ̀wò, kí la fẹ́ sọ? Ẹ̀yin sì mọ̀ wípé ètò Àṣírí Ayé, ètò tí ó yẹ kí gbogbo ènìyàn tó bá ti ń jẹ́ ènìyàn tó ní ẹ̀mí ìyè nínú tó yẹ kó máa gbọ́ ni, torí pé ètò tó ń tún lé ṣe, tó ń tọ́nà ṣe, tó ń tára ṣe, tó ń tẹ́bí àti ìlú ṣe ni. Lórí ètò lẹ́nìí, bàbá ti wà kálẹ̀, ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, ẹ bá mi káwọn ará ilé lẹ́kùn.
Ṣé Yèyé Oge, ìyá olóyè tó ní kò dú ẹ̀mí ọlágún o.
Àmín.
Àní ṣìṣe o.
Àmín.
Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀ kó tùbà kó tùṣẹ́.
Àmín. Bàbá, lẹ́nìí, ọ̀rọ̀ tó jẹ́ wípé ó ń ṣẹlẹ̀ sí gbogbo àwọn èèyàn ní agbẹ́ wálé ni, tó jẹ́ pé kò sí èèyàn tí ò kí ń ṣẹlẹ̀ sí, bí kéèyàn máa dábàá pé, "Ah, mo fẹ́ tí má ti tó age báyìí máa kọ́lé." Especially àwọn máa sọ pé, "Ah, owó yìí máa fi mutí ni mí ní owó tá a bá fi ń kọ́lé àní fi mutí." Àwọn míì á ní, ẹlòmíì wọ́n á ní, "Ó yá, gbọ́ṣẹ́ yìí kó lọ wẹ̀." Á ní, "Ah, máa lò lọ́la, ẹ̀ lò lágo 2, ah, ṣebí mo lè lò lágo 2 ọ̀la." A máa bí kó ṣáà máa sún nǹkan síwájú, sún nǹkan síwájú. Àti pé àwọn kan wà pé, ṣé bàbá, tí èèyàn ò bá lo àjò, ṣé èèyàn ò kí ń ṣoríire ni? Ṣé dandan ni kéèyàn tún lo àjò ni?
Ṣé Yèyé Oge, ẹ má jẹ́ ká tanra wa. Téèyàn ò bá lo àjò, kó tó mèkì ọ̀nà ó jìn. Ẹ bá ní kí nìdí?
Kí nìdí?
Sórí ogun ìdílé ní bá kálukú fínra. Ẹni tó bá lóun ò ṣáájò rí, ó sì dáa fóun. Bóyá ìyá bàbá ẹ̀ àbẹ́nìkan ti bá a sáré rí ni, ṣùgbọ́n yóò padà ní kọ́mọ́ kan wájú. Kò sí ní tájò wà fún ọ̀dà ìyá wa. Sórí ewé tó ń wò yìí, tí bọ́lọ̀ ló dà, ó sì kọ́ pẹ̀lú bó ṣe ṣe, ó sì so kọ sí àbámọ̀dá nìyí.
Ìwé àbámọ̀dá.
Bẹ́ẹ̀ ni wọ́n ní àbámọ̀dá yìí dá tiẹ̀ kọ́ mọ́ ṣẹ. Sórí ewé yìí, tí wọ́n bá fowó kan kún jì, tí wọ́n bá fi kan kún kan, kò sábà téèyàn dá láyé tí ò ní rí ṣe létí rere. Èèyàn ò rí lé kọ́, èèyàn ò rọ̀ ọ̀dà, ẹ má lóògùn, ẹ má ṣáájò. Pásítọ̀ tí ń gun private jet, ńbo ló ti rí? Alápadà sọ̀rọ̀ gèfèrí, á padà hùwà gèfèrí tá a fi ẹ̀tàn lẹ̀. Olóṣèlú ó fẹ́ tàn lẹ̀, àfá ó fẹ́ tàn lẹ̀, ẹlẹ́sìn kan àbáláyé ó fẹ́ tàn lẹ̀, kìrìsìtẹ́nì ó fẹ́ tàn lẹ̀. Á fojú àìsí ojú ara wa sí rere ní ọ̀rọ̀ tí èsẹ̀ tàn tá a ṣe àjò kéèyàn wẹ ọwọ́ kọ́wọ́ kúrò lára. Ejò léèyàn kí lójú oorun, ó ní nǹkan ò ṣeun. Èèyàn wà fara bà lágọ̀ọ́ ara, nǹkan ṣe pẹ́, gbogbo ara ń já ọ jẹ, ọ̀ gbádùn oorun, o sì ní òsì nǹkan, wọ́n sì fi nǹkan ṣèyàn. Béèyàn pẹ́ láyé, kò sọ́lọ́run láì rójú. Béèyàn tètè kú, kò sọ́lọ́run láì ráyè. Sórí èèyàn fẹ́ ní èèyàn ralẹ̀ lénìí, ń ralẹ̀ lọ́la, tó bá gbowó, ọ̀tọ̀ níbi tó wó gbà lọ. Tó bá ti rówó, ọ̀tọ̀ níbi tọ́nà owó gbà. Tó bá kọ́lé, ọ̀tọ̀ níbi tó fi ṣe. Ó sì sọ pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan, mẹ́wàá ń bẹ. Ájò ní gbéèyàn. Ẹ gbọ́ tí wọ́n ní gbígbó ẹbọ ní gbé ni, àìrú ẹbọ èyí gbéèyàn. Tó bá rírú ẹbọ yẹn ṣe pé kó gbẹ́bọ lẹ̀, wọ́n wí sàrà ni, wọ́n ní sàrà kéékèèké nígbà láìsúlà. Ọba rí nǹkan kan, wọ́n bẹ lọ́hùn sí ọmọ rẹ tó tó lọ ilé ọkọ, ó rí ilé ọkọ lọ, èyí tó tó fẹ́ yàwó, ó rí yàwó fẹ́, èyí tó tó gbádùn, tó tó lárànṣe, ó rí nǹkan gidi ṣe. Ìyẹn ní jẹ́ àṣeyọrí. Ogun àìláṣeyọrí ìní báyé ẹ̀dá láyé èèyàn fi porúkúrúmuṣu, lọ̀rọ̀ èèyàn fi dojúrú. Èèyàn bẹ, èèyàn wà lókèèrè, a ní ìyá èèyàn mi, àáfàá mi, wòlíì mi, ẹ bá ṣe kí n rí rere, téèyàn ó sì máa rí rere. Ọmọ tó fọ́kọ kò rọ́kọ gidi.
Ò ń ṣoore fún yàn, wọ́n fi bí sú fún ẹ. Àgọ́ ara rẹ ò gbé bí àgọ́ ara. O ì tí ì dàgbà, ò lè súnmọ́bìnrin mọ́. Ò ń sì fúnyàwó lọ́wọ́ lówó ọbẹ̀. Ò ń fúnyàwó pé kó dáná, ń wá fọwọ́ pa ọ́ la, ò rí ìbànújẹ́. Ìbànújẹ́ ni ọ̀lọ́ lè wá ìdán tọ̀rọ̀ nǹkan tí ò tó nǹkan tó fi ṣiṣẹ́. Ẹ wá ìran ìdí alábàáhùn. Kí ni oní mo wí?
Ìran ìdí alábàáhùn.
Ọ̀dà ọmọ pé tí ọkùnrin ọ̀bá lè súnmọ́bìnrin kọ́ wá máa sọ pé kì í ṣe iṣẹ́ ayé. Iṣẹ́ ayé ni kọkùnrin ọmọ lè súnmọ́bìnrin kó èyí dàgbà má lè bóbìnrin láṣepọ̀. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún ẹ lẹ́nu yìí òde. Kò sí béèyàn ó ṣe dàgbà tó tí ó ní kéèyàn má lè bóbìnrin láṣepọ̀. Iṣẹ́ ayé ni jẹ́ kéèyàn ó lè bóbìnrin láṣepọ̀. Iṣẹ́ ayé ni pé kéèyàn má rí ilé kọ́. Iṣẹ́ ayé ni pé kọ́mọ ẹni ó tó lọ́kọ kọ́ má lọ́kọ. Iṣẹ́ ayé ni pé kéèyàn ó ṣoore fún èèyàn kan fi ibi sú. Ọ̀tá ìlara ni ìkàlẹ̀ èèyàn. Ọlọ́run yìí ṣe bí pásítọ̀ tí ń go private jet bó ló ti rí. Wọ́n ní kò ṣáájò, ṣáájò, kò sí kinní kan. Kí ni ò sí? Kálukú ní lò nǹkan. Wọ́n ní mọ́jà tanra wa, téèyàn bá kọ́lé méjì mẹ́ta, ọgbì ọwọ́ kọ́wọ́ kúrò lára ni. Àwọn ewé kan bẹ, wọn á pè é ní mọ́wọ́ kúrò. Kí ni oní mo wí?
Àwọn ewé kan wà pé mọ́wọ́ kúrò.
Tí mọ́wọ́ ibi kúrò láyé ẹ̀dá. Mọ́wọ́ kúrò, amọ́wọ́ ibi kúrò. Àwọn ewé kan bẹ, wọn á pè é ní túnpín mú. Wọn á mú, wọn á fi túnpín ayé ọmọ ẹ̀dá, wọn á tó fi mú. Tẹbẹ́lẹ́dùà ló dáa. Tẹbẹ́lẹ́dùà ló sọ gbogbo àwọn ewé yìí lórúkọ. Bẹ́ẹ̀ ni ẹlòmíì, àwọn ewé kan bẹ wọ́n ń pè ní yàwá. Tá a bá fọ̀tún kọ̀tún, tá a fòsì kósì, á wá ṣe é sínú fúláwà oníbàṣẹṣe, wọ́n á wá gbé sí ṣọ́ọ̀bù. Aláàánú ọ̀wà máa yà wá lọ́tún, á máa wá yà wá bá mi. Wọ́n ní yà wá o láti yà wá bá mi, gbogbo ohun rere mi tó bínú lọ. Yà wá o láti yà wá bá mi, aláàánú mi tó bínú lọ. Yà wá o láti yà wá bá mi, olóore mi tó bínú lọ. Yà wá o láti yà wá bá mi. Bí fúláwà là ṣe sí, yóò tọ̀ wọ́n á gbé sílé nínú àwọn oògùn táwa kọ́lé India nù. Àwọn India tó ń rí tí wọ́n máa ń gbé fúláwà kalẹ̀ lẹ̀ tó ń lérò bí fúláwà ni. Àjò ní bẹ́ńbẹ́ táwọn bàbá wa tó ń kàn ń gbé sí gidi jẹ ṣe kinní kan ń lọ kàkó oògùn. Níjọ́ tó bá délé àjẹ òní rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Kí ni oní mo wí? Níjọ́ ọba délé àjẹ́ ò lè rẹ́jẹ̀ nínú ẹ̀. Níjọ́ ọba délé oníṣègùn gidi òní bá kó sọ àdókọ́ jàngànjàngàn. Ta ni òní mọ̀ ṣáájú kó lọ fẹ́ soríire àti soríire ó tọ̀ ń dọjọ́ iwájú. Ìrìn àjò ọmọ ẹ̀dá, kéèyàn má ṣáájú, téèyàn gbọ́dọ̀ dúró. Àìdúró níjó, ìbẹ̀rẹ̀ níṣẹ́. Kí ni oní mo wí?
Àìdúró níjó.
Ìbẹ̀rẹ̀ níṣẹ́. Kò ní ṣe ọdún yìí lọ, ó ti lé oṣù kan, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, ó sì ń wo oṣù lọ. Ọ̀wá ní yóò ṣe, yóò ṣe. Ọba múra oṣù 5 lọ́nu.
A tẹ̀sí wà lóṣù kẹjọ báyìí.
Lọ́mọ
Oṣù kẹjọ gan tí ń kásẹ̀ ńlẹ̀.
Ó ti tó kásẹ̀ ńlẹ̀.
So ìwọ pé àfọlá àfọlá.
Ọ̀fọ̀lá yóò dè ní lọ́dà òòrè ò wá bó ṣe fẹ́ yàwó gidi.
Ìgò bẹ̀tà náà ni.
Ò ń sùn, ò ń sún mọ́bìnrin lójú oorun, ò ń sùn, ò ń jẹun lójú oorun, ò ń sùn, ò ń lálàákàlà, ò ń sùn, ò ń jẹun lójú oorun, ò ń sùn, ọ wà nílùú òyìnbó, abúlé yìí tó ti kú ò ló ń lálàá rẹ̀. Ọmọ pé wọ́n fẹ́ dá ọ padà bẹ́ẹ̀ nù. Kéèyàn máa lálàá pé kíláàsì tó ń ti wà tẹ́lẹ̀ òun wà ń bẹ̀, wọ́n fẹ́ dá a padà sẹ́yìn bí ó ti tó tún ayé wá ni. Ọlọ́run dákun mọ́ ṣe ti wà bẹ́ẹ̀ Ọlọ́run. Àìlákìyèsí ní pààyàn, ájò lèèyàn fi soríire, èèyàn wẹbi dànù ni, wọ́n á bọ̀gún ọ̀nà, wọ́n á wẹbi dànù, wọ́n á ṣiṣẹ́, wọ́n á gbọ́wọ́ kọ́wọ́, wọ́n á gbọ́wọ́ ibi dànù. Èmi ò sọ pé kéèyàn wá sọ ọ́ di pé kíní o, ẹ̀sìn ń bẹ lọ́tọ̀, àájò wà lọ́tọ̀, ṣùgbọ́n lọ́hùn kájò kò sẹ́ni tí èlò àjò, àáfàá ń lo àjò, wòlíì ń lo àjò, ẹni tó bá fẹ́ soríire ní ń lo àjò, torí ká sọ ń ṣiṣẹ́ ń tẹ̀lé.
Ẹni tó jẹ́ pé kò fẹ́ kúrò lójú kan náà, bó bá jẹun àárọ̀, kó má jẹ talẹ́, kó jẹ gbèsè kó má fà á kí ó lè má ṣáájú o. Ṣùgbọ́n kò sẹ́ni tí máa ṣáájú Yèyé Oge táyé rò ní tùbà, táyé rò ní tùṣẹ́. Díjọ́ mẹ́jọ.
Ẹ wo, ó dijọ́ mẹ́jọ lóòótọ́, torí pé wọ́n ní ìdúró sí ìbẹ̀rẹ̀ sí fẹ́ni tó bá gbódò mì. Wọ́n tó bá fẹ́ ṣoríire, tó fẹ́ gòkè àgbà, tó fẹ́ máa sọ pé ẹ jẹ́ ká àbúrò mi dé, ní màá lọ bọ̀dá mi, mi ò ní jẹun, àti ẹ jẹ́ kí daddy wá dé, àti daddy náà sọ pé jẹ́ kí mummy dé, àwọn ló lè fowó lè, mi ò ní nǹkan kan. Tó bá fẹ́ máa wọwọ́ lọ́wọ́ ọ̀nà ṣe ní ṣáájú, torí pé ó possible kó kọ̀ọ̀kan rere wáyé, ṣùgbọ́n ogun ìdílé ó pẹ̀lú nǹkan tó ń fa ẹlòmíì sẹ́yìn. Láṣẹ ní kò kàn sí Bàbá Àlùbáríkà Àwẹ̀bídànù ní ìlú Ìgbódú. Ibikíbi tẹ́ bá ti ń bọ̀, ẹ make sure pé dé Ìkòròdú Garage, ẹ mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, ẹ bọ́lẹ̀ ní Ìgbódú Junction, ẹ béèrè Bàbá Àlùbáríkà, tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0